Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Májẹ̀mú Ọlọ́run nípa ààbò. Àkọ́sórí wa láàrin nínú ìwé Sakaraya orí 2 ẹsẹ̀ 5. Olúwa wí pé, èmi ó jẹ́ odi iná fún un yí i ká, èmi ó sì jẹ́ ògo láàrin rẹ̀. Sakaraya orí 2 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa láòrí nínú ìwé orin Dáfídì orí 91, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti kúrò nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi àti ẹgbàárùn-ún ní apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi lèmi ó fi máa rí i, tí èmi ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi. Èmi ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé mi. Nítorí náà, búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé mi. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi láti pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Wọn ó gbé mi sókè lé ọwọ́ wọn, kí èmi kí ó má baà fi ẹsẹ̀ mi gún òkúta. Èmi ó kọjá lórí kìnnìún àti pamọ́lẹ̀. Ẹgbẹ̀rọ̀ kìnnìún àti ejò ńlá ni èmi ó fi ẹsẹ̀ mi tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí Olúwa ní ìfẹ́ sí mi, nítorí náà ni yóò ṣe gbà mí, yóò sì gbé mi lékè, nítorí tí mo mọ orúkọ rẹ̀. Èmi yóò pe orúkọ rẹ̀, yóò sì dá mi lóhùn, yóò sì wà pẹ̀lú mi nínú ìpọ́njú. Olúwa yóò gbà mí, yóò sì bu ọlá fún mi. Ẹ̀mí gígùn ni Olúwa yóò fi tẹ́ mi lọ́rùn, Olúwa yóò sì fi ìgbàlà rẹ̀ hàn mí. Àmín. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí, Májẹ̀mú Ọlọ́run nípa ààbò, gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Èṣù máa ń fa ọ̀pọ̀ ènìyàn sínú májẹ̀mú búburú pẹ̀lú ìlérí ìdáàbòbò, ṣùgbọ́n ìdáàbòbò tòótọ́ wà nínú Ọlọ́run nìkan. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31 sọ pé bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Róòmù orí 8 ẹsẹ̀ 37 tún sọ pé àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ ẹni tí ó nífẹ̀ẹ́ wa. Ìtumọ̀ rẹ̀ ni pé bí o bá wà nínú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run, ìwọ kì yóò ní láti jagun kankan nítorí pé ó máa jà fún ọ nígbà gbogbo. Ọ̀pọ̀ ìgbà ìwọ yóò ti ṣẹ́gun ìjà náà kí o tó mọ̀ pé ẹnìkan ń gbógun tì ọ́ tàbí gbìmọ̀ láti kọlù ọ́. Mo sá kúrò ní abúlé mi lẹ́yìn tí àwọn ènìyàn kan ti ń sọ pé wọ́n máa fi mí ṣe oúnjẹ òwúrọ̀, n kò sì lè padà fún ọdún 13. Ṣùgbọ́n lẹ́yìn tí mo bá Jésù Kristi Olúwa pàdé, mo lè ṣe àbẹ̀wò sí abúlé mi, mo sì lọ sí Ìgbéyàwó kan níbi tí mo ti rí ọ̀pọ̀ àwọn ènìyàn tó ti lérí láti pa mí pẹ̀lú oògùn ìkà. Nígbà náà mo kéré nínú ìgbàgbọ́, nítorí náà mo ní ìtara púpọ̀ ṣùgbọ́n kò sí ọgbọ́n púpọ̀. Wọ́n ní kí n wàásù níbi ìgbéyàwó náà, mo sì ṣe ìwàásù tí ó lágbára tí ó bá wọn wí gidigidi pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ̀n oṣù díẹ̀ lẹ́yìn náà, àwọn ènìyàn náà lọ bá ìyá ọmọbìnrin tí ó ṣe ìgbéyàwó, wọ́n sì sọ fún un pé ìgbéyàwó obìnrin rẹ̀ ni ó fún mi ní àǹfààní láti sọ̀rọ̀ sí wọn. Wọ́n tún sọ pé wọ́n ti ń dúró de àǹfààní láti gbẹ̀san. Àǹfààní náà sì farahàn nígbà tí ọmọbìnrin rẹ̀ ní oyún. Wọ́n sọ fún un pé a ó rí bí ọmọbìnrin rẹ yóò ṣe máa bímọ, àyàfi bí o kò bá ṣàkóso ilé ayé níbí. Ìyá ọmọbìnrin náà bẹ̀rù, ó sì wá sọ fún mi. Mo sọ fún un láti má bẹ̀rù, mo sì dá a lóhùn pé ní ọjọ́ tí ọmọbìnrin rẹ̀ yóò bímọ, gbogbo àwọn tó ti lérí yóò sùn. Sí ògo Ọlọ́run, ohun gbogbo ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ. Ọmọbìnrin náà bímọ, àwọn tó fẹ́ pa á sì ń sùn. Ọmọ náà tí wọ́n sọ pé kì yóò bímọ ní báyìí ti di dókítà. Olùfẹ́, Ọlọ́run sọ pé òun yóò mọ odi iná yí ọ ká ní ẹsẹ̀ àkọ́sórí tòní, àti pé ẹnikẹ́ni tó bá yàn láti kọlu iná tí ń jónirun kò ní wà láàyè láti sọ ìtàn náà. Má bẹ̀rù agbára kankan, ẹnì kankan tàbí ìṣẹ̀lẹ̀ kankan tó ń lérí láti ṣe ọ́ ní ibi. Má bẹ̀rù wọn. Pe Ọlọ́run nínú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, yóò sì dìde láti gbè ọ́ níjà, yóò sì fún ọ ní ìṣẹ́gun. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run jẹ́ odi iná yíká àwọn tí ó wà nínú májẹ̀mú pẹ̀lú rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 49. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ó Dá Mi Lójú.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.